Ah, ọmọ Yorùbá, a kú oríire. Mo sọ fún yín, mo náà àdúrà yín ń gbà, ìrun tẹ́ ń kí ó ń gbà, ẹbọ tẹ́ ń rú ó ń gbà. Kábíyèsí Elédùmarè. Kódà ọmọ Yorùbá, tí n bá sọ ohun tọ́lọ́run tún ṣẹ̀ṣẹ̀ ṣe fúnlẹ̀ Yorùbá báyìí báyìí, ah, lọ́pẹ́lọpẹ́ rẹ Ọlọ́run, lọ́pẹ́lọpẹ́ rẹ Ọlọ́run, ayé ìbáyẹyẹ àwa, lọ́pẹ́lọpẹ́ rẹ, lọ́pẹ́lọpẹ́ rẹ, lọ́pẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyẹyẹ àwa, lọ́pẹ́lọpẹ́ rẹ. Ah! Ọmọ Yorùbá, ẹ káre láyé. Mo sọ fún yín, mo léwé ń jẹ́, egbò ń jẹ́. Mo ní àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọn ò sùn. Ó lè pẹ́ bákan, ṣùgbọ́n àwọn àgbà, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọn ò fi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣeré. Ǹjẹ́ mo tó ṣẹlẹ̀ báyìí báyìí? Ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́ fún àwa ọmọ Yorùbá, ìrònú ìbànújẹ́ ló jẹ́ fáwọn Fúlàní, torí pé kí ni? Ọlọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀. Ẹ wá já máa wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Ah! Ọmọ Yorùbá, ẹja máa jó ká máa yọ̀, torí pé kí ni? Nǹkan mẹ́ta kan ti ṣẹlẹ̀ báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Eléyìí kì í ṣe pé wọ́n ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó wà. Mo máa sọ̀rọ̀ lórí àwọn àgbààgbà Yorùbá. Mo máa sọ̀rọ̀ lórí ìkọ́nú àwọn gbàǹkangbì ọ̀gá Fúlàní tó jẹ́ gómìnà tọ́lọ́hún dẹ̀ mọ̀ọ́mọ̀ fìyà jẹ́. Ẹ jẹ́ n tọ́jú ẹlẹ́kẹta yẹn. Now, ẹ jẹ́ kọ́kọ́ bọ́ sí ohun táwọn àgbààgbà Yorùbá kọ́kọ́ ṣe. Àwọn àgbààgbà Yorùbá, information kọ́ wa lára pé wọ́n ṣe meeting kan. Inú wa dẹ̀ máa dùn kó jòótọ́, tàbí ká sọ pé inú wa máa dùn tí ó bá jẹ́ ìlú máa jó lọ mò ń bọ̀ lẹ́yìn ẹ, gẹ́gẹ́ bí alákọ̀ọ́kọ́ tó ṣẹlẹ̀ tí gbogbo ọba ilẹ̀ Yorùbá tí wọ́n dúró wámúwámú, tí jì wá bẹ̀rẹ̀ sí ní jà, tí ọmọ Adéyẹmọ wẹ̀yìn, tí wọn ò rẹ́ nìkankan mọ́ lẹ́yìn àwa ọmọ Yorùbá àtàwa ọ̀dọ́ àtàwọn bàbá wa tó wà lóyìnbó káàkiri. Ọmọ Yorùbá, inú eléyìí ó dá mi lójú pé àwọn bàbá wa ti yí padà ní pátápátá. Wọ́n ní nínú meeting yìí, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ níbẹ̀ ni wípé báwọn ṣe máa ṣe àtìlẹ́yìn fúnlẹ̀ Yorùbá. Ṣẹ́rí pọ́lọ́n ti ń jẹ́wọ́ agbára ẹ̀ tí gbọ́ nǹkan kan o. Wọ́n ní àwọn bàbá wa ní ká pé kọ́ wò ó látàbá wò lọ wò ó. Ẹ ṣe bọ̀ ké mo máa ń sọ kọ́kọ́ fẹ́ èèyàn wa. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́ba lọ́ba, kò ń ṣe pé ilẹ̀ olómìnira Yorùbá ò wọ́n, ṣùgbọ́n ohun tọ́pọ̀lọpọ̀ ti tọwọ́ bọ̀, ẹlòmíì wà tó bá fi lè jáde tó wá sọ síta pé òun declare support fún Yorùbá Nation, ẹ gbàgbé tiẹ̀ tán pátápátá. Ṣé tẹni tó ti hùwà bàjẹ́ kan tó bá dé pamọ́ tó jóun lọ́ fi threat ẹ̀ ní ká sọ? Mi sọ pé ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ohun tó lè fà á, ṣẹ́ni tó jẹ́ wípé òun kọ́ ló tọ́ sí, tó jẹ́ pé àwọn olóṣèlú náà ní ó kó yẹ bá wa fi síbẹ̀, tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ wọ́n á yọ bí jìgá. Ṣé ká sọ pé ẹni tó jẹ́ wípé ìjọba ló depend lé, kò níṣẹ́ kankan tó ń ṣe tó kọjá òṣèlú? Ẹ sọ fún mi, irú ọba bẹ́ẹ̀ ṣó máa lè sọ pé òun fẹ́ dúró ti ọmọ Yorùbá, káwọn ìjọba má fi síbi tó belong sí? Now, inú mi dùn, ayọ̀ mi kún. Ṣe mọ̀ pé bàbá wa Professor Banji Akíntóyè ni wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ yẹn? Wọ́n ní níbi tá a bá dé yìí nísìn, ọ̀pọ̀lọpọ̀ ọba ojú wọn ti là, wọ́n ti róòótọ́, wọ́n ti bọ́ sílànà òdodo, torí pé Bíbélì sọ, a gbọ́ pé wọ́n ní Alukuran náà sọ, a gbọ́ pé ó wà nínú odùfá náà wípé ìwọ ò mọ òmìnira, ìwọ ò mọ òtítọ́, ìwọ á sì òtítọ́ á sì sọ ẹ́ di òmìnira. Ọmọ Yorùbá, mo kí wa kú oríire. Kò ń ṣe ibi tí mò ń lọ rèé o. Mo sọ fún yín, ibi mẹ́ta ni mò ń lọ.
Ibi mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́lọ́run dẹ̀ ti jẹ́wọ́ agbára ẹ̀. Eléyìí kéré, ẹ sì máa gbọ́ eégún ńlá tó ń kẹ́yìn ìgbàlẹ̀. Ẹni tó bá sọ pé ọmọ Adéyẹmọ, ẹni tó bá sọ wípé kò kì í ṣe Ọlọ́run ló ń darí ọmọ Adéyẹmọ, ẹni ẹ ti kú, wọn ì tí ì sí. Ẹni tó bá wá sọ pé ìjà tọmọ Adéyẹmọ ń jà yìí àní délẹ̀ lérí, bàbá ńlá rọ ni. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Nǹkan kan ti ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá báyìí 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 tó jẹ́ wípé ariwo ayọ̀ ló fi sọ fáwa káwọn máa sunkún lọ. Now, information kàn mí lára wípé àwọn àgbààgbà Fúlàní wọ́n mú date, wọ́n fẹ́ ṣe meeting somewhere in another part of Nigeria. Mi mọ̀ bí tó jẹ́ ń bẹ̀. Along the side, wọ́n mú time tí gbogbo wọn fẹ́ dé meeting, wọ́n mú time tí gbogbo wọn fẹ́ wá ṣe ìpàdé yẹn. Kò dẹ̀ sí nǹkan tí ìpàdé yẹn dálé tó kọjá wípé bí wọ́n ṣe fẹ́ bà ti bàbá Tinubu jẹ́. Ṣe mọ̀ pé bàbá àwa ọmọ Yorùbá ni bàbá Tinubu? Ìfẹ́ la ní sí wọn tá fi ń pariwo fún wọn nígbà tó fẹ́ ṣe election wípé kò kí ń ṣe president ló kan Yorùbá kù. Inú mi dẹ̀ dùn wípé ọ̀rọ̀ yìí a ti gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n torí wọ́n pé pérépéré wípé òpònú èèyàn nìkan ló máa sọ wípé president ló kun Yorùbá kù. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tó gbẹ́ kòtò jì kò gbẹ́ jì, ẹni tó da, ẹni tó kó síbẹ̀ ló kàn lápá. Ọpẹ́ ní fẹ́, ọpẹ́ ní fọlọ́dùà, ọpẹ́ ní fẹlẹ́dìmarì fún Olódùmarè. Now, wọ́n gbé àtẹ̀jíṣẹ́ kan síta, mo sì máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ níṣẹ́. Àwọn Fúlàní ti yarí, wọ́n ní gbogbo ohun tó bá gbà làwọn máa fún bàbá Tinubu. Àwọn máa rí i pé àwọn yọ wọ́n kúrò nípò tí wọ́n wà yẹn, pé torí pé kò kì í ṣe nítorí tiwọn làwọn ṣe dìbò fún wọn, bí kò ṣe nítorí Shettima, pé Shettima táwọn wá torí ẹ̀ dìbò fún bàbá Tinubu, bàbá Tinubu ti limited ẹ̀ sí just Aso Rock boy, ẹni tí ò nípa kankan níjọba. Kí lẹ rí sọ̀rọ̀ ẹ̀yọ́ ọmọ Yorùbá? Ẹ̀ tí gbọ́ nǹkan kan o, ẹ máa bá mi ká lọ ibi tí mo máa yà sí pọ̀ díẹ̀. Tí oríṣiríṣi nǹkan dẹ̀ là ń gbọ́ pé bàbá Tinubu torí ẹ̀ má gbéjọba lẹ̀, tí wọ́n fi ń gbéjọba lọ sí gbogbo ibi tí wọ́n ń lọ. Ṣe mọ̀ pé normal normal, tí president bá fẹ́ travel, á hand over fún vice president. Ṣùgbọ́n nítorí pé bàbá Tinubu jẹ́ olórí tí ó gbọ́n nínú tó gbọ́n níta, kọ́ ló ń bá wa fọwọ́ tọ́ wọn lọ́kàn kó padà wálé, nítorí pé Tinubu ti mọ plan àwọn olórí burúkú yìí, wọn ò gbéjọba lẹ́fún Shettima, just like bí Buhari ṣe ṣe ń gbà yẹn, tó sọ bàbá wa Yẹmí Ọ̀ṣínbàjò, tó sọ wọ́n di tó limited wọn sí errand boy inú Aso Rock. Nígbà tí Buhari ń ṣe nígbà yẹn, tí gbogbo ayé ń pariwo pé à, kí ni kókó vice president, kìnnìkan kìnnìkan, àwọn ló dáná mà sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tó dórí ọmọ Yorùbá nísìnyí, tí bàbá Tinubu mú gbogbo political post tọ́jú ọmọ Yorùbá síbẹ̀, bó tiẹ̀ jẹ́ pé àwọn Fúlàní olórí burúkú yìí, wọn ò jẹ́ kó ríṣẹ́ wọn ṣe, torí ara àìríṣẹ́ wọn ṣe ni kí Fúlàní sì máa payọ̀ ńlẹ̀ Yorùbá. Ara àìríṣẹ́ wọn ṣe ni kí educational system má tí yàtọ̀. Ara àìmájẹ́ kí wọ́n ṣiṣẹ́ ni medical ṣe tí wà standard, good road ò tí sí, electricity ò sí tí kò tí sí, security nǹkan ó ń fojoojúmọ́ mẹ́ẹ̀ẹ́ ni. Tinubu, Buhari ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ kọjá àfẹnusọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi lóye Sunday Igboho sọ́ngbà tí a fẹ́ lọ sin ìyá wa, ìyá lálùbáríkà, ìyá tó ṣe fi yangàn, ìyá wa gbà tá fẹ́ lọ ṣòkú wọn, bàbá wa ní ọ́n ní kí n máa bú Tinubu. Tí Tinubu ò ṣẹ̀mí, kò ṣe Tinubu ló ba Nàìjíríà jẹ́, olórí burúkú Buhari yìí. Ọmọ tó bí lánàá gan mọ̀ pé ohun tí Buhari ṣe sí, ohun tí damage tó cause sí Nàìjíríà, Nàìjíríà ò lè survive ẹ̀.
Ó dàbí kí wọ́n ti gé orí èèyàn kúrò lọ́rùn, kí ọrùn yẹn sì wà máa ṣe fúkẹ́ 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 fúkẹ́, káwọn kan wá náà wọ́n lọ ra paracetamol, wọ́n ra Panadol Extra, wọ́n ra oríṣiríṣi nǹkan láti fún orí tí ó sì lára tó orí tí wọ́n ti gé kúrò lára ọrùn tí ó sì lórí ara mọ́, kọ́ wa máa mú paracetamol, kọ́ máa ti borí lẹ́nu, kọ́ máa mú bandage, kọ́ máa fi wé orí lórí, kọ́ máa fi ẹ mọ̀. That is ká sọ pé stupidity ni, kò make sense. Àwọn fúnra wọn mọ̀ pé kò lè yé, ṣùgbọ́n nítorí nǹkan tí wọ́n ń rí jẹ ló ṣe ṣe bẹ́ẹ̀ ni pé àwọn nífẹ̀ẹ́ orí. Ìyẹn ọ̀rọ̀ yìí á máa jẹ́ ti bàbá Tinubu. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá Tinubu, ẹ send fídíò yìí sí wọn. Bàbá Tinubu tí gbogbo yìí ní agenda wọn ni wọ́n ṣe gbéjọba lẹ̀ fún wọn. They know what they are up to. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Fúlàní ò ní tìjú. Opportunity kan ló kù táwọn Fúlàní wá báyìí. Wọ́n ń wá gbogbo ọ̀nà tíjọba fi bọ́ sí wọn lọ́wọ́. Wọ́n á kàn ṣe kí ni? Wọ́n á carry out agenda wọn straight away. Èyí tí wọ́n fi ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ń ṣe kúmọkùmọ, tó ń yọ ṣe, tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní as in tó ń yọ ṣe, tó ń dọ́gbọ́n pa wá díẹ̀díẹ̀, tó ń pa àwọn àgbà wá díẹ̀díẹ̀, tó ń jí àwọn obìnrin wa gbé, tó ń ṣe oríṣiríṣi, wọ́n wá bẹ̀rẹ̀ officially. Buhari ló ya plan yẹn lẹ̀. Òun lẹ ṣe rí tó ń sọ pé àwọn terrorists repent. Ta gbọ́ pé allegedly ta rí lórí social media, tó kó wọn sínú army, tó kó wọn sínú DSS, tó kó wọn sínú ọlọ́pàá, tó kó wọn sínú custom. Bàbá Tinubu ní láti flush gbogbo wọn out of that agency, out of armed force, police force, custom service, immigration, all the securities parastatals. Wọ́n ní láti flush gbogbo àwọn terrorists tó wà bẹ́ẹ̀ kúrò. Nígbà yẹn la lè ní àwọn army tó jọmọ Nàìjà. Ọ̀pọ̀lọpọ̀ a máa rò pé máa bí kí ló tún sọ yìí, ṣé o ti ń ṣiṣẹ́ fún APC ni? Kò rí bẹ́ẹ̀. Àwa ò ní rò tọ̀rọ̀ ká má sọ. Ẹ tí gbọ́ nǹkan kan náà ṣe bọ́rọ̀ kíní ni mo sì ṣe ń sọ yìí. Ẹ lọ ra gúgúrú, torí ṣó yìí ó máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó dẹ̀ máa jẹ́ kẹ́ mọ bọ́lá ṣe nífẹ̀ẹ́ lẹ Yorùbá sí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà Fúlàní wọ́n pe meeting níjẹta. Ó ti dìjẹta lè ní yìí, mo bọ̀nà, ó ti di ìjẹta lè ní yìí. Àwọn àgbààgbà Fúlàní wọ́n pe meeting as usual. Kábíyèsí, ǹjẹ́ mo tó ṣẹlẹ̀ ń bẹ̀? Ọlọ́run fi agbára wọn gbogbo àwọn Fúlàní wípé òun lọ́ba tó ń jẹ́ èmi ni. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó wà. Kódà orí news platform ni màá ti lọ play ẹ̀ fún yín kẹ́ gbọ́, torí tí n bá fẹnu mi sọ, ẹ ò ní gbàgbọ́. Governor yẹn àtàwọn fútajá lọ́nà ẹ̀, àwọn Fúlàní nǹkan kan tí wọ́n jọ wà, tí wọ́n jọ fẹ́ lọ pàdé àwọn yòókù, ǹjẹ́ mọ́ tọ́lọ́ ń ṣe fún wọn ṣá? Kẹ́ ẹ̀ mọ̀ tí Ọlọ́run ṣe fún wọn. Èmi dẹ̀ ṣetán láti sọ fún yín. Now, kó tó di pé màá sọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí governor yẹn, ẹ pín fídíò yìí tó kó tẹ́ mi lọ́rùn. Ẹ bẹ̀rẹ̀ sí ní comment sábẹ́ comment section wípé Yorùbá nation, no going back. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. Ǹjẹ́ mọ́ tọ́lọ́run ṣe fún governor yẹn? Kábíyèsí Elédùmarè. Kẹwàá tí bá pìlẹ̀ ẹ̀tọ́, ẹ wá sọ fún mi, ṣáàdúrà ń gbàbàdúrà ò gbà. Òun rèé, ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ máa gbọ́ o.
Lọ́jọ́ 15 oṣù kejìlá ọdún 2012, ẹ gbọ́ mi dáadáa o, ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2012, ìyẹn the 15th of December 2012, ìní ó mà jẹ́ ọjọ́ mánigbàgbé.
Àwọn ṣe mistake ní date yìí, 2024 ló fẹ́ sọ. Gómìnà Kaduna pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tí wọ́n lọ, ǹjẹ́ mọ tó ṣẹlẹ̀ sí wọn? Helicopter wọn dẹ̀ jà ní àwọn tó wọ́n lọ. Ẹ wá sọ fún mi pé Ọlọ́run ò pé Ọlọ́run ò ṣètò.
Ó fẹ́ lọ pàdé àwọn ìyókù ẹ̀ lọ́hùn, helicopter wọn dẹ̀ jà. Ẹ wá sọ fún mi pé kò sọ Ọlọ́run. Nígbà tí mo gbọ́ ròyìn, ẹ̀rù Ọlọ́run bà mí. Wọ́n ṣe mistake nínú date yẹn.
Ọ̀tọ̀ orílẹ̀-èdè yìí, nígbà tí aeroplane tó ń gbé gómìnà ìpínlẹ̀ Kaduna, Gómìnà Patrick Yakowa, tó já lulẹ̀ lójijì, tóun àtàwọn èèyàn pàtàkì tí wọ́n jọ wà nínú aeroplane náà tó sì kú ní ẹsẹ̀kẹsẹ̀. Ó dá wa lójú pé ìṣẹ̀lẹ̀ yìí yóò sì máa hó yáyà lórí yín gidigidi o. Bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ ń play ẹ̀ jù bẹ́ẹ̀ lọ torí copyright, torí ibi tí mo ti rí news yẹn, kọ́ má lọ fún mi ní, kọ́ má lọ gbé kọ́ọ̀nì mi wálẹ̀. Òun fẹ́ kẹ́ fi ti yín gbọ́. Wọ́n fẹ́ lọ pàdé àwọn ìyókù wọn, Ọlọ́run dẹ̀ já okùn ẹ̀mí wọn. Ọ̀pọ̀lọpọ̀ kan ló ti ṣẹlẹ̀ táwọn ọba wa náà ti rí nísìnyí, tí wọ́n fi mọ̀ wípé kò sí nǹkan tó kù lẹ́yìn kóníkálukú lọ dá dúró. Mo fẹ́ play ọ̀rọ̀ kan fún yín nísìnyí tí mo fẹ́ jẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́, kó má dàbí pé mass bí àhesọ ọ̀rọ̀ ẹ ti pọ̀ jù, kíní kan ẹ ti pọ̀ jù. Eléyìí mo máa play ẹ máa gbọ́. Ọlọ́run ti gbàdúrà wa ọmọ Yorùbá. Ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè, ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn adáhùn ṣe, ká máa dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho, ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a jọ ń ṣiṣẹ́ yìí, torí pé láìpẹ́ láì jìnnà a máa gba òmìnira ilẹ̀ Yorùbá tí ó rújú. Ó yàtọ̀ sí táwọn tó wà ń bẹ̀ yẹn ń ṣe o. Tọmọ aláṣẹ́wó tó ń pera ẹ̀ níyàwó Abíọ́lá ó yàtọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé báwọn olóṣèlú ṣe lò wá sáàrin wa, ó tún ti fi ẹ̀sìn náà padà, torí kò sẹ́ni tó ń tẹ̀lé mọ́ nísìn. Àṣírí ẹ̀ ti wá tú, gbogbo àwọn tí wọ́n jọ wà gan tí ojú wọn ti wá já. Ṣé mọ̀ pé mo sọ́nà ọ̀rọ̀ kan, mo ní ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ á máa jẹ́. Nígbà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹ ìyá Brown kọ́ fi wọ́n sílẹ̀ kiri kan, èmi mọ̀ pé ìyá Brown ẹ ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ á máa jẹ́. Ẹ gbàgbé ẹ̀ tó ní ẹ tí ogun wọn sọ̀rọ̀ sí ìyá Onítìrí tó ń ṣe gbá tó náà sílẹ̀ lọ́mọ. Àwa mọ̀ pé irọ́ ló wà ń bẹ̀ with evidence. Ìyá Brown sì pèsè orí show Wálé Àlè lẹ́njọ́ mẹ́ta yìí, tí ó bá jánu àbíjẹta, tó ń fi ẹ lọ́kàn balẹ̀ tí wọ́n jọ ń tanra wọn. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti juwọ́lẹ̀ pé àwọn gọ́ ibi tí Ìgbòho bá lọ làwọn ń lọ. Now, ẹ wá wọ ọ̀rọ̀ tí mo tún wá fẹ́ sọ fún yín. Gbogbo ara mọ̀ arábìnrin Mrs Badenoch tí wọ́n jẹ́ conservative, tí wọ́n jẹ́ leader Conservative Party ní UK. Ǹjẹ́ lè believe pé kí bàbá Kẹ́mi Badenoch tó kú, wọ́n declare support fún Chief Sunday Igboho? Mo mọ̀ pé tí máa sọ ẹ̀ ní rọ́mù pa, mo máa fi ẹ̀rí ròyìn bọ̀. Kí tó fi ẹ̀rí ròyìn, ẹ jẹ́ kọ́kọ́ play ohun tí prophet wa yìí sọ, kó má dàbí pé irọ́ ló ń pa.
Òfo òfo nílé yìí wà.
Ó ní ìlú tí gbogbo yín ń pè ní ìlú alágbára nìyẹn.
Ní ìlú Nàìjíríà.
Pé òfo ni ilé yẹn ti pín sí méjì báyìí.
Ẹ máa gbọ́.
Pé ó ti fẹ́ ya lulẹ̀. Pé kò sí nǹkan kan lórí òkè yẹn mọ́. Pé ìlú yẹn ti pín.
Bẹ́ẹ̀ ni.
Ìta tẹ́ ẹ̀ ń wò tó rẹwà lójú òní méjì tí gbogbo ayé ṣe ń wò lọ́wọ́lọ́wọ́.
Ẹni tó bá lójú máa mọ̀ pé Nàìjíríà is gone.
Pé láìpẹ́ láì jìnnà, ìran yẹn ń bọ̀ wá sí ìmúṣẹ o. Pé kò sí nǹkan kan lórí òkè mọ́. Gbogbo tẹ́ ẹ̀ ń wò ó yẹn, òfo, òfo, òfo ni.
Ọjọ́ kejì ọjà.
Nínú ìjìnlẹ̀ tèmi, mo ti sọ láìmọye ìgbà tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí, kò sí Nàìjíríà nínú ẹ̀mí.
Ṣé ń gbọ́?
Nàìjíríà nínú ẹ̀mí.
Olúkúlùkù ti lọ sí ìlú àti ìletò rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gba àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ wọn nì, bẹ́ẹ̀ gẹ́gẹ́ tí ó pín Òkun Pupa níyà. Òkun Pupa tí wọ́n pín níyà ni pé wọ́n pín àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Íjíbítì níyà. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Nàìjíríà náà wọ́n ṣe máa pín bí Òkun Pupa ṣe pín níyà.
Ah! Ọmọ
Now, ó ti hàn sí gbogbo ayé nísìnyí wípé Yorùbá Nation nìkan ló lè ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn tọ́rọ̀ pẹ̀lú wa ò lè kù. Ojú wa padà tì yín báyìí. Mo sọ fún yín, Ọlọ́run ò ní rányàn níṣẹ́ kó má dúró tì.
Ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí lọ́lọ́run Olódùmarè. Now, ẹ̀ka kínní yìí, torí tí mo bá ní kí n fẹnu sọ ẹ̀ nírọ́mù pa, màá kọ́kọ́ fi hàn yín náà kí n tó kà á. Ẹ̀yin tẹ́ bá dá bàbá Badenoch mọ̀, ṣe rí, ẹ jẹ́ ká tí wọ́n kọ síbẹ̀. Wọ́n ní, "It is true that Sunday Igboho is a brave man." Ǹjẹ́ ẹni tó sọ̀rọ̀ yìí? Bàbá Kẹ́mi Badenoch ló ń sọ̀rọ̀. Wọ́n ní lóòótọ́ lóòótọ́, akọni, akọni tó tó akọni òun ni Chief Sunday Igboho. It is true that Chief Sunday Igboho is a brave man. He shouted and did his things, referring ṣe pé wọ́n sọ pé wọ́n dàlú, wọ́n ní wọ́n pariwo síta, wọ́n create awareness and did his things, referring to the fight for Yorùbá nation, pé wọ́n pariwo síta lórí ọ̀rọ̀ ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá. He has the right to let the youth know what is happening. Wọ́n ní ẹ̀tọ́ láti jẹ́ káwọn ọ̀dọ́ kó mọ ohun tó ń lọ, just like nǹkan tí wọ́n ti ń ṣe látijọ́ yìí, tí wọ́n dẹ̀ sì ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Bàbá Badenoch, bàbá Kẹ́mi Badenoch ló ń sọ̀rọ̀ yìí. Wọ́n ti sọ̀rọ̀ yìí láti 2021. Wọ́n ti sọ láti 2021 pé wọ́n dẹ̀ sọ̀rọ̀ gbà yẹn gẹ́gẹ́ bí ààrẹ ọmọ Yorùbá. He has the right to let the youth know what is happening, the injustice in the country, and that if we succeed, it will benefit us. Bẹ́ẹ̀ ni wọ́n náà mọ̀ pé tá a bá pín, ó máa pé wa, ó máa pé wa, ó máa pé wa dáadáa. Kí wá ló dé táwa lè pín? Kò sí ohun tó ń dá wa dúró, kò sí kankan tó ń dá wa dúró tá a fi lè pín. Gbogbo tá a dẹ̀ lè fi pín la ní. Kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò yìí fún yín, mo fọlọ́run bẹ̀ yín. A sì nídìí àwọn nǹkan tá a fẹ́ lò, a sì nídìí studio equipment. Kẹ má wò mí níwọ̀n, ẹ support mi, kẹ support mi, ẹ support mi financially, kẹ fún mi super sticker, kẹ fún mi super chat. Ẹ̀yin tó lọ bá búùkù fún ẹ̀yin àti bàbá wa, ẹ support ọmọ yín Mass B TV, kíkọ́ tá à ń ṣe ìmá lè dùn kó dẹ́tù lè máa gbòòrò sí. Ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ la nídìí bíbáyìí, bíi professional mic, bíi router, bíi mixer, bíi recording camera, bíi desktop, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la need. Kẹ má wò mí níwọ̀n, ẹ support ọmọ lè sọ pé mo fẹ́ relocate ibi tí mo wà. Ẹ support mi, ẹ má jẹ́ kó jẹ́ gbà tí wọ́n bá sọ pé ah, ọmọ, ah, ah, ọmọ yẹn dẹ̀ pariwo tó pé ibi tó ń gbé kíníkan kíníkan ìsìn. Ẹ kẹ support mi nísìnyí tó máa wúlò náà. Kó tó di pé mo bọ́ ṣẹ̀ka ìpolówó ọjà, fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé ìpolówó ọjà fún mi, àbẹ́ ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. Fẹ́yìn tẹ́ bá fẹ́ wá support mi through bank account, bí ẹ̀kọ́ fẹ́ fẹ́ kọ́ ránṣẹ́ sí mi, kí tẹ́ bá mọ̀ pé yìí lẹ send ẹ̀, tàbí tẹ́ fẹ́ send receipt sí mi kí lè fi dúpẹ́ lọ́wọ́ yín dáadáa, ẹ support mi sórí 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Now, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà, tábàdé ká wá bẹ̀rẹ̀.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea.
Òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láwọ́lá Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láwọ́lá Bitter Tea, gbẹlura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, kò le dáadáa, tàbí tó bá tó ò lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, bóyá tó bá gun orí ìyá wa, kí a tó rí 10 minutes, 5 minutes, wàá ti sáré da tọwọ́ ẹ lẹ̀. Kò ń ṣe gbogbo àwọn ìyá wa ló fẹ́ bẹ́ẹ̀, wọn kò ní lè sọ síta ni wọ́n fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ pé Láàólà Bitter Tea. Bóyá nǹkan ọmọkùnrin yín rí tíntín ní báyìí, ẹ dẹ̀ fẹ́ size tó ń wùyìn tẹ́fẹ́ yẹ kó wà láì ní side effect, ẹ pè Láàólà Bitter Tea. They supply all over the world. Àdódùn ni o, pẹ́ lórí ẹ̀ ni o, kẹ́ máa kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ni o, anything, tàbí jẹ̀díjẹ̀dí, arthritis, ulcer, anything tó bá ti jẹ́ àrùn, ẹ pè Láàólà Bitter Tea. Àwọn ọlọ́run fi rán sílẹ̀ Yorùbá. Now, kó tó di pé a tún bọ́ sí ìkejì, ẹ̀ka sẹ́dọ̀dọ̀ bàbá Máyégún tó ṣe kékeré kàkà kàdìrà ogun, ó ṣe kókó.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo àṣẹṣẹ́rẹ́ ò gbọ́dọ̀ tẹ́lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayé táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú ogun. Ogun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í bóró olóńgbò ní mògún. Ìwọ náà rẹ̀ yóò tá rẹ ló kọ́ lọ́lọ́.
Now, this is Baba Mayegun. Mi ò rí wọn rí, but a máa ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù, wọ́n sì ní blue moon. Mo kàn decide kí màmá polówó wọn fẹ́ èèyàn wa, fún ẹ̀yin tí, nítorí àwọn tí wọ́n dẹ̀ ń pè mí díẹ̀ ni kọ́ yẹn ti máa ń pọ̀ jù. Nọ́mbà mi dàbí customer care line ni. Tó bá jẹ́ báwọn èèyàn ṣe ń pè mí ni wọ́n ṣe ń support mi ni, mi ì tiẹ̀ níbi tí mo fi wá ń béèrè owó ìgan mi ní béèrè, because a ti pé a ti gbogbo tó fẹ́ ṣe gan, máa ti gbà pé mo fẹ́ ṣe. Bàbá Máyégún, bóyá fẹ́ dira, kẹfẹ́ gbàwé ìgbélú, o kò ń wọ́kọ ni òun ọkọ̀ ń wáyàwó ni kò ríyàwó jókòó lọ́dẹ̀ẹ́, afa èrò ogun tajà, iṣẹ́ àánú, oríṣiríṣi àwọn nǹkan tàbó fẹ́ dira. Ó dáa kéèyàn wà ní dira sílẹ̀, torí anything can happen. Nǹkan tá a lérò lè ṣẹlẹ̀, ká lè defend ara, ká má bàa kú bí ẹ̀dìyẹ odò àgbo àkóní bí ọ̀dàlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká share fídíò yìí, ẹ jẹ́ kó dé ogun tó yẹ kó dé. Ẹ̀yin náà ẹ wò ó, nígbà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde ogun ti Kẹ́mi Badenoch, kí lèmi ṣe? Mo lọ ka history Kẹ́mi Badenoch. Mo rí i pé daddy ẹ ti jẹ president ẹgbẹ́ kan rí nínú àwọn ẹgbẹ́ ilẹ̀ Yorùbá. Bàbá yẹn dẹ̀ jẹ́ni tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀mí ẹ̀. Kódà gan, à ń gbọ́, mi ì sọ pé ó rí bẹ́ẹ̀, à ń gbọ́ pé torí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe pa bàbá yẹn. I cannot say that's how it is. Ó jẹ́ kẹ́ mọ̀ pé ọmọ tẹ́yà bá bí, ẹ̀yà ló máa jọ. Ọmọ tí kìnìún bá bí, kìnìún ló máa jọ. Ṣé olóyè Sunday Igboho wá bímọ ń sìn kọ́ ọmọ ìwà ní ṣe ṣámṣám? Chief Sunday Igboho ò lè bí múgù. Ẹni tó gbọ́n, tó nímọ̀, tó ní òye, òun lọ́lọ́run máa fún wọn. Àbẹ́mi ni màá bímọ ní àánú ẹ mọ̀, ọmọ tẹ́yà bá bí lẹ̀yà ń jọ. Kẹ́mi Badenoch kò fẹ́ bá àwọn olórí burúkú tí wọ́n jẹ́ diaspora officials wa, kò fẹ́ bá wọn jẹjẹkújẹ. Gbogbo àwọn tó jẹ́ official ní diaspora tí Nàìjíríà tí wọ́n rán, èwo nu wọn ló ń ṣojúṣe ẹ̀? Ọmọ ọlọ́mọ ò dẹ̀ fẹ́ jẹ́ kó pa òun dànù. Ó náà wọ́n ṣe PR Nàìjíríà.
Kò fẹ́ kó ba orúkọ tó da tóun jẹ́, orúkọ tó clean, kò fẹ́ kó stain ẹ̀, toró mọ̀ pé tó bá ti fi lè jẹ́ PR Nàìjíríà, she must dance to their tune, torí àwọn olórí burúkú Fúlàní kàbá wọn bá fà á tóra wọn. Bàbá Tinubu tó wà l'Aso Rock gan, Ọlọ́run ló ń ṣọ́ wọn. Bàbá ń bàbá kẹwàá ní bàbá ń travel out káàkiri. Ó ní ohun tí bàbá rí tí wọ́n fi gbogbo ara sòsà, tí wọ́n fi gbogbo ara dúró sí Aso Rock. Bàbá ọ̀ Tinubu, ọmọ olódòdó, ẹgbàá mi tógùn wà lẹ́bi ṣẹ̀pọ̀nà. Ó kẹrù pa pé wọ́n á kọ́ dédé mú bàbá yẹn bí wọ́n ṣe mú àwọn yòókù. Yorùbá ni wọ́n nà. Òun làwa ṣe ń sọ fún wọn pé kó wá jẹ́wọ́ ọmọ kọ́ yẹn délẹ̀. Ẹni tó lè kojú àwọn Fúlàní báyìí, ẹ sọ fún mi. Ó yẹ kẹ́ mọ̀ pé ẹni tó lọ́kàn tó láyà bí kìnìún ni, nítorí àwọn Fúlàní, ìwọ tó bá ní kó ṣe báyìí, tó bá ṣe, gbàgbé, ó máa fi bẹ́ẹ̀ lẹ̀, wọ́n á fẹ́ lòmí síbẹ̀. Inú kó vote ẹ out, inú kí wọ́n sọ ẹ́ dànù tàbí kó sọ ẹ́ kúrò láyé. Gbogbo alágbọ̀ngàn tó ṣẹlẹ̀ sí Yar'Adua náà. Ṣèbí Goodluck Jonathan forí ara ẹ̀ pamọ́ ní ọmọ ọlọ́mọ kẹrin bó ṣe ń gbádùn káàkiri bí ìranu ṣúgà, á jẹ́ kó ba tòun jẹ́. Ó mọ tó lè ṣe tọ́pọ̀lọpọ̀, torí ẹ̀ kẹ máa rí pé níjọ́ tó ka ìbò yẹn tán, òwú bèbè sáré jáde, ó para, ó lérí ogun, ó ṣe gbogbo ẹ̀, ó tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Òwú bèbè, gbogbo yín lẹ́mẹ́ni tá à ń sọ, lára àwọn ọmọ ẹ̀yìn Jonathan ni. Ó tutọ́ sókè, ó fojú gbà á, ó yarí tán pátápátá pé kò ní ṣẹlẹ̀. Ó ní ṣọ́ọ̀gù apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Jonathan ní wá, mi ò ránṣẹ́ o. Hello, this is Goodluck Ebele Jonathan. I hereby congratulate you as the winner of this election, President-elect Muhammadu Buhari. Pam. Jonathan sáré congratulate ẹ̀, ọmọ lọ tó mọ tí wọ́n lè ṣe fóun. Ṣó wá dáa ká máa live a captivity life? No, it's not good. If Nigeria is truly a democratic country, then we should have freedom of expression, freedom of speech, freedom of religion. All these things are not in place in Nigeria. I'm sorry to say. Gbogbo ayé ló mọ̀. Bàbá Tinubu, ẹ má jẹ́ káwọn Fúlàní pa yín dànù, wọn ò nífẹ̀ẹ́ yín. They can do undo. Bàbá, ẹ ti mark register, ẹ ṣe àtìlẹ́yìn fáwọn ọmọ yín ilẹ̀ Yorùbá ká kúrò lóko ẹrú. Ẹ dẹ̀ ti dọ́gbọ́n rí ọ̀rọ̀ yẹn sọ. Ẹni tí ó mọ̀ ni ò mọ̀, èmi mọ̀. Màá dẹ̀ gbé jáde fẹ́ èèyàn wa tí mo dẹ̀ mọ̀ pé èyí náà ti bá gbé jáde tán, ẹ máa nǹkan tí mo sọ máa yé yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ gbọ́ fídíò yìí.
Ó ti dójú ẹsẹ̀.
Ẹ máa gbọ́ o.
Kò ní ìdí ká kọrin Ògúndé. Yorùbá sọ̀rọ̀ ẹ̀wẹ̀ ní bọ́ọ̀lù fàyàráyé gbá gbá. Ó gbá wọn sísàlẹ̀, ó gbá wọn sódò. Ọ̀rọ̀ orin kọ́, ọ̀rọ̀ ẹ̀tọ́ ni. Ó tó, ó tásìkò náà tá a máa gbà á. Ọmọ tó mówó wálé ni bàbá àti ìyá ẹ̀ máa yan rìn. Agbára yìí kò ṣe fún Òkè Ọya nìkan. Tí ò bá sí àwa, èmi tí dúró wájú yìí ti ń lérí ogun.
Ṣé ń gbọ́? Kí Tinubu nìkan tó bá sọ pé ó yá lẹ́ẹ̀ní yìí, kílẹ̀ Yorùbá máa dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló wá dé? Bàbá, ẹ fi ìtàn tó dá sílẹ̀ fún wa lẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká padà sọ ìtàn tó dá nípa yín. Yorùbá ò ní gbàgbé yín.
Ṣe ní òkè Buhari nìṣó ká máa bá lọ.
Ẹ fún wa, ẹ fún wa, a máa padà gbà, ṣùgbọ́n ó dáa kó jẹ́ pé ilẹ̀ máa ṣe atọ́nà bá ṣe máa gbà á. Wọ́n á lè sọ pé yìí ní last president Nigeria. Wọ́n á lè sọ pé you are once Nigerian president, you are the last president of Nigeria, you gave Yorùbá freedom, you gave Biafra freedom and you gave the Arewa freedom. Ìtàn yẹn máa pọ̀ gan-an. Kódà mo fẹ́ lè sọ pé ẹ máa wà nínú àwọn owó tá a máa ná.
Tí wọ́n á fi máa ṣèrántí yín títí láéláé. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti mark register, kọ́lọ́n ti kẹ́ ẹ̀yìn, kí lẹ tún wá? Kò sí kankan mọ́. Bí ọba ti jẹ president, kò lè jẹ́.
Ó lè kíní Olùlẹ̀.
Ṣe ń gbọ́? Ó ní point kan tí mo fẹ́ yọ gbà ẹ̀ fún.
Olùlẹ̀. Ó ṣe kẹta, olùlẹ̀. Ó jẹ́ sunkún lórí tẹlifíṣàn pé láyé òun ò tó rọrùn mọ́. Mo dẹ̀ lọ bá ń gbàdúrà wa rọ̀ ọ̀rọ̀ ẹ̀kọ́ kọ́ lélẹ̀. Àdúró tiẹ̀ wà á dẹ̀ wọlé. Ohun kankan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá kò kí ń ṣọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu wẹ́ àìsàn.
Ó dẹ̀ gbà. Àtijọ́ bẹ̀rẹ̀ ti débẹ̀, mi ò gba mínísítà.
Ohun tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ gbọ́ bẹ̀ yẹn nìyẹn, kẹ́ lè mọ̀ pé gbogbo àwọn bàbá yìí ni wọ́n mọ̀ pé orílẹ̀-èdè ní Yorùbá. Mo sọ fún yín gẹ́gẹ́ bí ìkọ̀tà gbọ́, Nàìjíríà ò exist mọ́, as kò exist officially mọ́. Ilẹ̀ Yorùbá ti ń exist. Káwa tá wà ń bẹ̀ ẹ́ ká gba òmìnira wa. Wọn ò ní fún wa, àwa la máa nawọ́ mu. Odò àgbò àkóní gbé ọ̀dàlẹ̀ o. Kẹ má bínú pé mi kì í bí mo. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmàṣíkà. Odò àgbò àkóní gbé ọ̀dàlẹ̀. I love you. Ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, ẹ fún gbogbo àwọn loved ones yín kí wọ́n gbọ́, kí wọ́n rí gudugudu méje yàyà mẹ́fà táwọn ọba ilẹ̀ Yorùbá ti pa. Odò àgbò àkóní gbé ọ̀dàlẹ̀. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. May God bless our father, the oracle of our time, our mouthpiece, our one and only representative, intelligent, emeritus, merited professor, Professor Adebanji Akintoye Stephen, the oracle of our time.